ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. مشاهدي الكرام في كل مكان، أحييكم بتحية الإسلام الخالدة وأقول السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ọba àgbáláyé, ọba tó dálé ayé tó sì fètò sí gbogbo nǹkan kọ̀ọ̀kan láyé, ọba tó wá ṣe Islam ní olórí gbogbo ẹ̀sìn, tó ti sọ wípé ẹni tí ò bá ti mú ti Islam mẹ́sìn kó mọ̀ wípé òun ṣòfò láyé ni. Ọlọ́mọdé àṣòfò.
Allahumma amin.
Gbogbo àwọn tí Ọlọ́wọ́n ọba ò tí ì fi wọ́n mọ̀nà, Ọlọ́run kó bá wa fi wọ́n mọ̀nà.
Amin.
Àwa náà tá a sì ti mọ̀nà, ọlọ́mọdé àṣetánì ò sọ wá nù.
Amin.
Wàlá àti tóbi ọ̀nà àtẹwọ̀ kí àtìgẹ̀ fún Ànábì wa Muhammad Sallam, kí Ọlọ́wọ́n ọba kó kí ànábì, kó kí àwọn ará ilé rẹ̀, kó kẹ́ àwọn sàábẹ̀ rẹ̀, kó kẹ́ gbogbo ẹni tí yóò mọ̀ wá lo súnà Ànábì wa Muhammad tí alìkìyámọ̀ fi dé.
sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Amin.
Ẹ̀yin olólùfẹ́ wa ọ̀wọ́n jùlọ tí ẹ máa ń wo Sunna TV, tí ẹ sì máa ń tẹ̀lé gbogbo ohun tí bá ń lọ ńbẹ̀ ní àwọn ètò kan òjọ̀kan. A kí yín ní kí tọ́lá, a sì tún ti wá dé lónìí pẹ̀lú ètò wa míì, ètò tuntun pẹ̀lú ìkan nínú àwọn àgbà àfáà nílùú wa ní Benin ní àti nílùú Congo. Àwọn náà ni àwọn Sheikh wa, Sheikh Shakir Akinyemi. Ní àyájọ́ tòní, ètò wa tí a fẹ́ jọ jomi tó lọ́rọ̀ nípa rẹ̀ náà ni wípé nínú àwẹ̀, kí ló ń láti jẹ́ ojúṣe àwọn àfáà, bó o láti lè máa ṣe tí ó fi já sí wípé àwùjọ yóò fi jẹ àǹfààní lára wa nínú àwẹ̀, kí làwọn iṣẹ́ ọ̀kan òjọ̀kan tí àfáà ní láti gbé ṣe. Ní tí a fẹ́ jọ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí nìyí, kí ẹ máa bá wa kà lọ. Àmọ́ kó ká tó máa bẹ̀rẹ̀ ètò wa ni wípé a ní kí àwọn bàbá wa kí wọ́n bá wa kí àwọn ará rẹ̀.
Alhamdulillah alladhi hadana lihadha wama kunna linahtadiya lawla an hadana Allah. والصلاة والسلام الأتمان الأكملان السرمدان الدائمان متلازمان على خير البرية محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن سار على نهجه واقتفى أثره وتمسك بسنته إلى يوم البعث والنشور، وبعد، السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Mo kí dókítọ̀rù wa alápọ̀nlé, ẹni ọlá, ẹni ọlá tí ẹ pè mí wá sí orí agbọ́nrin tá a wà yìí láti wá fi ọ̀rọ̀ jómi toro ọ̀rọ̀ nípa ojúṣe àwọn àfáà ní àkókò tá a wà yìí jù lọ. Ọlọ́run kí ó bá mi dúpẹ́ fún yín láti jẹ́ kí èmi náà wá rí nǹkan kan sọ sí gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, bóyá eléyìí ó lè jẹ́ àǹfààní fèmí tí mo kọ́kọ́ fẹ́ sọ ọ́ àti fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ gbọ́, tí ẹ fẹ́ wò mí. Àwa bẹ̀ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ àṣì sọ o, Ọlọ́run má jẹ́ àṣì wí, ọ̀la àti tóbi Ọlọ́run, kọ́lọ́run kó darí ahọ́n wa síbi ohun tó lóore. Àwa fàsìkò yìí fi kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórí ẹ̀yin àfáà wa, ẹ̀yin ọ̀gá wa, Ọlọ́run kí ó bá wa kún yín. Ẹ̀yin náà lẹni ká nìṣó ká lọ ṣe é wò kẹwo bí ó ti rí. Àbùkátà àdúrà yín, Ọlọ́run bá wa dá yín sí ti dáadáa o. Orí yín, Ọlọ́run jẹ́ ó lékún. Àwọn tó ti ṣíwájú yín inú àwọn bàbá wa náà, Ọlọ́run bá wa kẹ́ wọn. Èyí tá à ń ṣe yìí náà, Ọlọ́run má dùn wọn ládẹ́, wọlé àti tóbi Ọlọ́run. Àwa kí olùgbọ̀wọ́ ètò níbi tó ti bẹ̀rẹ̀ àti ibi tí ó parí sí. Abẹ́ Ọlọ́run, àtìgbà àtàgbà, Ọlọ́run má jẹ́ kíkan dà yín láàmú, má jẹ́ máa padà sí ibú, má jẹ́ máa padà sí ìgbà. Bọ́lọ́run ti ní kí ayé yín máa rójú, jẹ́ kẹ́sì yín rójú jù bẹ́ẹ̀ lọ. Wá dùn yín nínú látàrí lérí ẹ̀mí ara yín, lérí dúkìá yín, lérí ẹbí yín, lérí àwọn ọmọ àti àwọn aya. Gbogbo ìgbà tẹ́ ẹ bá ṣíwọ́ ṣẹ́, Ọlọ́run jẹ́ parí ẹ̀ pẹ̀lú gbólóhùn la ilaha illallah. Àtàwọn àti yín àti gbogbo àwọn tí ń gbọ́ wa, Ọlọ́run kò ṣe wá lólóríire o. A kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tí ẹ̀yin náà ń fi wíwò, tí ẹ fi ń pọ́n wa lé, tí ẹ fi ń gbọ́rọ̀ Ọlọ́run. Tá a bá sọ, tẹ́ ẹ bá wò wá, tá a bá rẹni tó gbówó kalẹ̀, tá a rẹni tí ó ṣe, tá a rẹni tí ó wù ú, kò lè lọ ibì kankan. Àkẹyìn náà Èyí kan tán ẹ̀yin náà fi ń dá sí ni, ihun tẹ́yin náà nílẹ̀ fi ń dá sí ni, ẹ̀yin náà àyè tún ṣí fún yín o. Ẹni tí ń ṣe léyìí, ó ń ṣe fáyé àti àlùkìyámọ̀ tiẹ̀ ni. Yorùbá ní àríṣe láríkà, àríkà ní bàbá rẹ̀ gan. Ẹ̀yin náà ẹ wá wọkọ̀ ọ̀la yìí o. Ẹnìkan ti pè ń ṣàkíyèsí pé ẹnì ṣó, èmi ti wọkọ̀ ọ̀la lọ o, èmi àti yín irú ọkọ̀ ọ̀la báyìí, ẹ má jò hàn nù sí olóore wa ní alùkìyámọ̀. Àwa kí gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ń bí aṣàdúrà fáwọn náà. Ọlọ́run má ṣe gbàdúrà yín o. Ọlọ́run má jẹ́ ṣí tẹ̀, má jẹ́ ṣí wí, má jẹ́ ṣí gbé. Ọlá àti tóbi Ọlọ́run, àṣírí àbòjálẹ̀ Ọlọ́run bá wa bò fún yín, bá wa lékún dára yín àti àlùbáríkà yín. Ọlọ́run má dààmú yín, Ọlọ́run má wàhálà yín. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Tó sáà, Ọlọ́run kó wa san yín lẹ́san rẹ̀.
Àmín.
Fún pípè tá a pè yín tí ẹ sì jẹ́ pé wa àti sábà yín wọn ní gbogbo wa tí a bá ti pè yín, èyí sọ pé bákan bákan Sunna TV ilé wa ni, iṣẹ́ Ọlọ́run àmàjọ orí jẹ́ mbẹ́. Ọlá àti tóbi Ọlọ́run. Ìbéèrè wa àkọ́kọ́ nípa ààwẹ̀ àti ojúṣe àwọn àfà ni wípé lánàá àwọn bàbá wa tó já sí wípé àwọn ni afẹ́ lè sọ pé àwọn ni wọ́n mú ẹ̀sìn wọ àwùjọ wa yìí àti orílẹ̀-èdè wa níbi tí a ti ń bẹ yìí. Ǹjẹ́ ẹ lè bá wa mẹ́nu kan bá ìgbìyànjú tí àwọn bàbá ní ṣe tí wọ́n fi fẹsẹ̀ ìsìlámù rinlẹ̀ àti tí wọ́n fi gbé mímọ̀ kalẹ̀ sí àwùjọ wa?
Tó adúpẹ́ fún Ọlọ́run. Tí àná bá ń rí bí ti ń rí yìí, àbí bẹ́ẹ̀ kọ́, tí èní bá ń rí bí ti ń rí yìí, ó ní báwo ni àná ti rí. Ẹ rí wípé àpèjúwe kan mo kọ́kọ́ fẹ́ mú wa o. Tíyẹn bá wọ Kútọ́nù lẹ́ni, ẹ rí pé máa rí títì lóríṣiríṣi. Bí ẹ bá wà jàṣẹ gan, àná lórí bákan lè ní fi rí bẹ́ẹ̀. Àwọn kan ló ṣá igbó káwọn kan tó tẹ́ títì sí, tó wá di ohun tí àwa ń lọ fàlàlà lórí ẹ̀ léni. Láyé ìgbà kan, Kútọ́nù bí ọkọ̀ ojú omi ló fi dá odò kọjá. Àwọn kan ló ṣe pọ́n. Ẹ abẹ́ Ọlọ́run fún gbogbo àwọn bàbá náà. Kò dá mi lójú pé kan nu wọn tó kù láyé mọ́. Ọlọ́run abẹ́, àwa náà ń lọ ibi tí wọ́n ń lọ, bá wa ṣàlékún kẹ́ wọn ní sáré. Wọ́n fi ọjọ́ orí wọn, wọn ò rún fún kankan ju Ìsìláàmù lọ. Kí Ìsìláàmù sá ti dàgbàsókè, kó dàgbàsókè, kó dàgbàsókè yìí náà ni Ọlọ́run wá gbàdúrà wọn náà. Ọlọ́run wà rá wàhálà náà láre, làwa náà fi dẹni tó kúlẹ̀ láàrin Islam. Tá a bá dáa fẹ́ máa mẹ́nu bà àwọn bàbá yìí, wọ́n pọ̀. Àwọn ẹni tọ́lọ́run ní kí iṣẹ́ wọn kù ká máa rí ó wà. Àwọn ẹni tọ́lọ́run sọ pé tó iṣẹ́ wọn ibi tó fẹ́ parí sí náà nìyẹn, àwọn náà wà. Ṣùgbọ́n nù nǹkan àkọ́kọ́ táwọn bàbá yìí kọ́kọ́ ṣe ni wípé wọ́n fara wọn sílẹ̀ láti lọ wá mímọ̀ tá a fi ṣe Islam, nítorí pé Islam ò lè jẹ́ ṣíṣe àyàfi ìmọ̀. Nígbà tọ́lọ́run kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ fánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀kọ́ ló kọ́ fi pé iqra. Àwọn bàbá yìí lásìkò tí ò sí mọ́tò ni o, wọ́n máa ṣẹ́gi fáfá, wọ́n máa ṣẹ́gi fún ìyàwó àfá. Àwọn ni ó máa lọ pọnmi fún ìyàwó àfá, ní ìrọ̀rùn ó fi bá àfá, ni wọ́n fọṣọ fáfá, ni wọ́n tó lè kéwú. Kí ni wọ́n fi ń kéwú ńgbà náà? Wàhálà. Wọ́n jẹ ìyà yìí lọ́dọ̀ àwọn àfá títí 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 tí wọ́n fi rí rú, kó tó wá di wípé Ọlọ́run gbà wọn náà láyè wípé ẹ̀yin náà lọ dá wọn tìyín náà sílẹ̀. Náà lẹ́ẹ̀fì máa rá àwọn orí pa wọn, ẹ máa rí àwọn ilé kéwú lọ́tún lósì níwájú. Ilé kéwú òdédé wò ìyà kan àti ibì kan ni ìyà yẹn ti ń bọ̀. Àwọn náà kẹ́kọ̀ọ́ yìí látara àwọn sàhábà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn bàbá wọn yìí tá a bá sì wò wọn, ojú kan ṣokọ́ ni wọ́n dúró fi lọ kẹ́kọ̀ọ́ yìí o. Ìfebipanu gẹ́gẹ́ bí àwọn sàhábà asìrù tí wọ́n ó jọ asìrù àwọn sàhábà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà náà kò sí iná báyìí, kò sí mọ́tò báyìí. Nígbà tá à ń sọ yìí, aṣọ ni wọ́n ń bọ́ sáfà lọ́rùn, àkísà làfà wọn, ṣùgbọ́n wọ́n dúró pé tí lágbájá bá ní owó, tí lágbájá bá ní ọrọ̀, àwọn náà ṣe tán àti dúró ti ẹ̀sìn Ọlọ́run. Bí wọ́n ti wá dúró ti ẹ̀sìn Ọlọ́run nígbà náà, Ọlọ́run bá dúró tí wọ́n ń sáré gbogbo ilé wọn. Ọlọ́run má jẹ́ ó dahoro. Ọjà tó dá fáwọn bàbá yìí, Ọlọ́run, ọjà náà má jẹ́ ó parẹ́ dọjọ́ kú. Ọlá àti tó bẹ́ẹ̀, gbogbo ohun tí ó máa yí ọjà náà ní ti dáadáa lẹ́yìn wọn, àbẹ̀ Ọlọ́run, Ọlọ́run má ṣe pèsè ẹ o. Ọlọ́run tí ń pèsè ẹ, Ọlọ́run má jẹ́ ó parun láàmà tọrọ. Àwọn bàbá wọn yìí, Ìsìláàmù ló wà lẹ́mìí wọn, kì í ṣe kúkúlẹ̀ ayé jọ. Bóyá kí n má pèjúwe wa nínú iṣẹ́ tí àwọn bàbá yìí ṣe ni wípé nígbà tí wọ́n jìyà lọ kẹ́kọ̀ọ́, àwa ọmọ ọlọ́mọ wọ́n kó wa jọ nílùú ọ̀tọ̀ọ̀tọ̀, nílùú ọ̀tọ̀ọ̀tọ̀, nílùú ọ̀tọ̀ọ̀tọ̀, tá a wá ń bára wọn lọ́dọ̀ wa, a sì dédé rìn wá. Àwọn náà ni wọ́n tún tọ́ àwọn òbí wa wá. Wọ́n máa ń fún wa jẹ lọ́fẹ̀ẹ́, wọ́n kọ́lé lọ́fẹ̀ẹ́. Allahu Akbar. Láì gba bìjì lọ́wọ́ lárúbáwá kan, láì gba nǹkan kan.
Lọ́wọ́ ìjọba kankan. À ń jẹ lọ́fẹ̀ẹ́, à ń wọ̀ lọ́fẹ̀ẹ́, à ń sùn lọ́fẹ̀ẹ́, à ń mu lọ́fẹ̀ẹ́. Wọ́n tún wá ń tún gbèsè ayé wa ṣe pé báwo lẹ̀sìn ó ṣe dá, báwo lọ̀la ó ti dá. Ọ̀la náà làwa wà lẹ́ni yìí tọ́lọ́run wá fi pọ́n àwọn bàbá náà lé tó àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tí ò ráṣẹ́ wọn láre lánàá, Ọlọ́run má ráṣẹ́ náà láre. Ọlá àti tóbi Ọlọ́run. Tó bá wá débi tí wọ́n ti gbẹ̀san, abẹ́ Ọlọ́run, Ọlọ́run kó san wọ́n lẹ́san pẹ̀lú ziyada. Tí Ọlọ́run bá san wọ́n lẹ́san bó ṣe ohun tí ń jẹ́ ziyada pé kó wọ́n rí ohun tí ń jẹ́ Ọlọ́run, Ọlọ́run má ṣe bá wa san wọ́n lẹ́san. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀. Mo ní kí n gbàbẹ̀ wọlé náà.
Ọlọ́run kó bá san yín lẹ́san.
Àmín, àmín.
Àdúrà tẹ̀sí fún àwọn bàbá ní Ọlọ́run ọba kí kó jẹ́ kí kọ́lọ́run ọba kó san wọ́n lẹ́san rẹ̀.
Àmín.
Àyè tí wọ́n bá ń bẹ nínú ọgbà àlùjánnà, Ọlọ́run ọba kó tún ṣàlékún àyè rẹ̀.
Àmín.
Mo rò wípé àwọn bàbá tí gbogbo wa náà mọ̀, àwọn bàbá wa Taofik ní Àjàṣẹ́, tí ó já sí wípé wọ́n ní ojúṣe ńlá tí gbogbo wa náà mọ̀, àwọn bàbá wa Sheikh Shitu Sani ní ìlú Sakété, àwọn bàbá Muhibudin ní ìlú Kútọ̀nù ní àtàwọn bẹ́ẹ̀ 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 àwọn Bàbá wa Yáyì naam, kí Ọlọ́run ọba kí ó bá wa san wọ́n lẹ́san, kó wọn kó bá fi wọ́n sínú ọgbà àlùjánnà.
Bàbá Yáyì. Bàbá wa Yáyì. Àmín.
Ogun tí wọ́n gbé ṣe lójúṣe tí Islam fi ń jẹ́ tí ń jẹ́ lọ́dọ̀ wa níbẹ̀ náà lónìí, Ọlọ́run ọba kó ṣe kó san wọ́n ládìpẹ̀lẹ̀ ẹ̀san.
Àmín.
Sheikh wa, ní pẹ̀lú mímọ̀ àwọn bàbá náà lánàá, táwọn ẹ̀ bá dé báyìí, wọ́n láwọn ètò tí wọ́n máa ń gbé kalẹ̀ tí àwùjọ náà tá a fi ń rí pé mímọ̀ wà ń bẹ̀ lóòótọ́, tí gbogbo àwùjọ àwọn aláìmọ̀ ẹsẹ̀ wọn sì ń jọ sí mọ́sálásí, tó já sí pé tẹ́ ẹ bá ní tẹ̀fsíìrì yá báyìí, ẹ débẹ̀ rí tẹ̀fsíìrì, tí wọ́n bá sì tún ní tágbágbá ọdẹ wá sí ẹ̀rí pé àwọn ètò wo làwọn bàbá yìí gbé kalẹ̀, bóò ni wọ́n sì wá ṣe tí àwùjọ fi gbà á lọ́wọ́ wọn.
Naam. Adúpẹ́ fọlọ́run. Yorùbá sọ wípé tí ọmọ ò bá bá ìtàn, yóò bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá àtàn. Èyí tá à ń sọ yìí, a fẹ́ fi so àwọn ọ̀dọ́ ọ̀la pọ̀ mọ́ àná ni, nítorí pé àwọn òrà nà, ṣùgbọ́n lọ́wọ́ ní káwa rí kó lè bàa jẹ́ ẹ̀kọ́ fún wa. Tí ẹ bá wo tí rọ̀mùdọ́nù bá dé, kí rọ̀mùdọ́nù tó dé, àwa náà ó ti máa mọ̀ wípé rọ̀mùdọ́nù ń bẹ lọ́dọ̀ àwọn bàbá olóríire wọ̀nyí, kọ́lọ́mbà adẹ́lẹ̀ fún wọn sáré níbi ìpolongo Ramadan, níbi ìmọ̀ láti ń bẹ fún Ramadan. Ẹ wá rí pé tó bá dàsìkò náà, àwọn bàbá wọ̀nyí, bàbá dáadáa ni wọ́n, débi wípé àtẹni tó jẹ́ ẹni tó jìnnà sí wọn, àtẹni tó jẹ́ni tó súnmọ́ wọn, gbogbo wọn pátápátá ni wọ́n máa wá tẹ́tí gbọ́ wọn. Nítorí kíni? Wọ́n ní bá a ti ń kóni mọ́ra, wọn níwà ìgbéraga, ìwà wípé wá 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 nǹkan kan náà ni wá. Ọlọ́run jogún ẹ̀ fáwọn bàbá yìí púpọ̀. Wọn ò sì fira wọn ṣo lórí Ọlọ́run gangan ló yàn wọn. Àwọn ayé ló ẹ wá, ẹ̀yin ló lórí wa. Àwọn kìíní ẹ̀jẹ̀ nǹkan kan tá a fẹ́ kù láwùjọ lẹ́nìí àlọ́gà ó jẹ́ kí ọ̀wọ̀ tí ń bẹ lára àmọ́ kó má sí mọ́.
Gbogbo èèyàn lọ̀gá.
Gbogbo wa lọ̀gá.
Bá ti kéwú bílẹ̀ kan wọn lọ́gà fàgbà.
Àti dàfàgbà. Kíní yẹn ń jẹ́ kí ọ̀wọ̀ tí ń bẹ fún ìmọ̀ àpàdánù ẹ̀ láwùjọ. Ẹ ní débẹ̀ láàkẹ́ ráwọn bàbá yìí nígbà kan kó ṣe pé ọ̀rọ̀ ayé ni wọ́n máa rán, ọ̀rọ̀ ẹ̀sìn ni. Tó bá wá di wípé àsìkò àwẹ̀ tó, àtọmọ kéwú àtàwọn àfáà tí wọ́n ràn wọ́n lọ́wọ́ àti gbogbo jẹ̀mọ́, gbogbo wọn fẹ́ lọ tẹ́tí gbọ́rọ̀ Ọlọ́run nígbà náà. Tí wọ́n bá gbọ́rọ̀ Ọlọ́run bó ṣe, wọ́n tún ṣàdúrà fún ara wọn, wọ́n dunnú síra wọn, ihun tó bá ní lẹ́bùn láàrin ara wọn, wọ́n tún pín fúnra wọn láti jọ máa ṣọmọ ìyá tó ṣe pé ọmọ ìyá yẹn lásìkò yìí ó jẹun tá a fẹ́ kú láwùjọ. Àárín nǹkan bẹ́ẹ̀ láwùjọ mọ́, kò ní sọ lórí mọ́.
Àníwà tá a fi ń kóra wa jọ mọ́.
Kò sí mọ́.
A sì tó wá nífẹ̀ẹ́ ara wa.
Kò sí mọ́.
A sì tó lọ́mọ ìyá mọ́.
Ẹ rí i pé àwọn bàbá náà nígbà náà, wọ́n á máa lọ bẹ̀rẹ̀ wọn wò. Bàbá Ṣítù Sanni Sàkété, mọ́tò tí wọ́n tó ń lò ń gbà náà, sẹ́ńsán káàtì léèyàn méje ni àbí léèyàn mẹ́sàn-án ni wọ́n máa ń pè. Wọ́n wá sásẹ̀ ìdíyà, wọ́n lò kó ń bẹ̀ kán lọ ságége. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Sheikh Taofik Abubakar, àwọn náà wà bẹ̀ wọ́n wò, wọ́n kó ń bẹ̀, wọ́n lọ ságége. Bẹ́ẹ̀ náà làwọn afá náà. Ẹ dákun, tá a bá mẹ́nu bà àwọn afá kan, kì í ṣe pé bóyá a fi gúnyàn wọn kéré àbá polówó fàáfàá. Gbogbo àwọn bàbá yìí, Ní bàbá dáadáa o. Kálukú wọn náà ló sì ní orípa tó gbé kalẹ̀. Àwọn bàbá wa láyé jẹ̀dọ̀ ni, àwọn bàbá wa ní Kútọ́nù ń bí ni, àwọn bàbá wa Yáyì ni, àwọn bàbá náà pọ̀ bẹ́ẹ̀. Kí Ọlọ́run bá wa dẹlẹ̀ fún gbogbo wọn. Ṣùgbọ́n ohun tí wọ́n ṣe, wọ́n làmìlaka, wọ́n fi àlùbáríkà mọ̀ hàn nígbà náà. Ayé gbà wọ́n láàfáà, ayé sì gbà fún wọn, nítorí pé wọ́n àkọ́kọ́ ohun tí wọ́n ní wípé wọ́n ń ṣe nǹkan nítorí tọlọ́run. Wọ́n ṣe láti fi dá lọ́dọ̀ lágbájá àbí lọ́dọ̀ tàmẹ̀dùn, wọ́n sì ṣe láti fi wójú oore ẹnìkan bí kì í bá ṣe pé wọ́n ṣe nítorí tọlọ́run. Wọ́n fi ń retí àlùkìyàmà. Ọlọ́run wa ní káyé tẹ́wọ́ gbà lọ́wọ́ wọn. Lórúkọ wọn ò ṣe parẹ́ dọjọ́ èní, gẹ́gẹ́ borúkọ àwọn sàbí náà ò ti parẹ́. Ṣùgbọ́n tẹ́ bá wà àwùjọ lẹ́ni, ẹ rí wípé ṣe jọ ẹ̀ nábì ló pọ̀. Ọ̀dọ̀ mi ni kó sáà ti máa pọ̀ sí, ọ̀dọ̀ mi kó sáà ti máa pọ̀ sí. Ihun tá a lè jọ pín, à ń ṣàfẹ́kù ẹ̀. Tẹ́ bá wo ìmú àpèjúwe wa ní ìsàkété láàlá fi ṣàpèjúwe, ẹ rí pé ilé bàbá wa Ṣítù kọ́ ní gbogbo tẹ̀fsíìrì wà mọ́, ilé bàbá alágbájá kọ́ ní ìmọ̀mú wà mọ́. Ẹ rí pé wọ́n pín bí wọ́n ti máa ń pín nígbà náà nìyẹn. Nílùú fi máa ń ṣọ̀kan, nílùú fi máa ń jọ̀kan. Àwọn nǹkan yẹn di ohun tó ṣe pé láwùjọ lénìí kò sí mọ́. Ihun tó sì fa ni wípé kò sọ́wọ́. Ayé ti dáyé wípé bó ti tọ́ ò sí mọ́, bó ti gbà ló kù. Nígbà tó wá di pé fèrè ti pọ̀, kí kálukú máa fún un tó bá fún ni, kọ́lọ́ má jà fùfú kó fún. Ó yẹ ká tara àwọn bàbá yìí, ká káwọn ẹ̀kọ́ kan tí ó mú iyì àti àpọ́nlé àti ọ̀wọ̀ wá fún Ìsìláàmù fi kún mọ̀ tá a kọ. Ìmọ̀ pọ̀ ni o, kò sálùbáríkà lérí ẹ o. Náà ni ò jẹ́ ká rí èso gidi tó pé bóyá ọ̀rọ̀ ó padà débẹ̀. Tá a bá wà náà sí ni akàtì ẹ sọ pé alájùmọ̀ alájùmọ̀ ni, kò ṣe sóbì tà náà tá a padà débẹ̀ tọ́lọ́mùbá ní kí ọ̀rọ̀ débẹ̀. Tó nínú àwẹ̀ báyìí, ẹ máa rí láàrin ìlú wípé àwa náàwẹ̀, ẹ máa rí láàrin ìlú pé àà àwọn mùsùlùmí ń bẹ náàwẹ̀, kó dẹni tí ì ṣe kèfèrí gan, òun náà máa rí pé òun wà náàwẹ̀. Ṣùgbọ́n lẹ́ni kò sí gbogbo yẹn mọ́.
Tó sáàsì Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀. Mo rò wípé nínú àpẹẹrẹ tá a fi máa ń mọ àwẹ̀ gan lásìkò ní wípé tẹ̀fsíìrì máa ń pọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ sí wípé lẹ́yìn kátókí zúrì, ẹ gbọ́ pé tẹ̀fsíìrì lágbájá ni.
Bẹ́ẹ̀ni.
Àwa tá a fẹ́ lọ bẹ̀.
Tí mọ́sáàsì Jímọ̀ ní kọ́ máa ń bẹ̀rẹ̀ ká tó káyé là lòun ẹ̀ gbogbo lọ bẹ̀ ní Markaz, bẹ́ẹ̀ni.
Ká tó káyé là ní àti ti mọ́sálásí ńlá.
Bẹ́ẹ̀ni, mọ́sáàsì ńlá.
Tó bá dẹ̀yìn àlásàrè, ẹ wá rí àwọn àfáà
fa tẹ̀fsíìrì lọ́tún lọ́sì, bẹ́ẹ̀ni.
Tó bá tó wá dalẹ̀, àwọn àfáà mi ò tún wá ní wọ́n tún wá tẹ́gbà
wá sí talẹ̀, bẹ́ẹ̀ni.
Àwọn àfáà wo ni máa ń ṣe tẹ̀fsíìrì náà nígbà yí àwọn bàbá náà?
Ìbéèrè dáadáa. Nígbà yí àwọn bàbá, gbogbo àfáà kan ní máa ṣe tẹ̀fsíìrì. Àwọn bàbá ní ó ṣètò yìí pé lágbájá kátó, ẹ jẹ́ kó o máa ṣe tẹ̀fsíìrì fún wa. Tàbẹ̀dùn yìí kátó níbi àwọn àkíyèsí, àwọn ohun tí wọ́n ti rí pé ń bẹ lára ẹ̀ nímọ̀ lẹ́kọ̀ọ́ nítọ́sọ́nà, nítorí pé wọ́n lóye akẹ́kọ̀ọ́ sí làwọn náà. Àwọn náà lágbájá, ọ̀yá ìwọ ni kò bọ́ síbẹ̀, ìwọ ló kàn. Tí ẹ sì rí pé tó yé ètò dáadáa ni. Wọ́n tún wá jólùrànlọ́wọ́ fún láti máa fún nímọ̀ràn pé tó tẹ̀ báyìí, tó tẹ̀ báyìí, tó tẹ̀ báyìí, tó sì ń gbà láyé, tí sì ń gbà mọ̀, nítorí pé ọmọ lè láṣọ ju bàbá ẹ̀ lọ, kò lè lákìsà tó bàbá. Ẹ rí i pé àwọn ètò yẹn jẹ́tò tó dáa nígbà náà. Ìsìlámù lọ́wọ́, ìsìlámù létò, ìsìlámù dùn. Gbogbo àjọ ń ṣọ̀kan, gbogbo àjọ ń ṣe pọ̀, à ń finú konú, à ń fi mọ̀nà gbàmọ̀ràn nígbà yẹn. Tẹ bá kó pògrámù ti wà, tàbá ti kó mọ́sáàsì jímọ̀, ó kan mọ́kàzì, tàbá ti kó mọ́kàzì, ó dà wọ́n àfa tẹ̀fsíìrì tàṣálẹ̀, gbogbo ẹ̀ sì ń lọ dáadáa, a sì ń rẹ́kọ̀ọ́, a sì ń rí mọ́. Walilahi alhamdu gbà náà.
Kí ló gbòò ni àwọn bàbá yìí ṣe? Ẹ ti ṣàlàyé náà díẹ̀.
Naam.
Àwọn nínú àwẹ̀ náà ló ṣe pàtàkì tó já sí wípé tẹ̀fsíìrì wọn máa ń kú, pé kò sí tẹ̀fsíìrì tẹ́ ẹ dé tẹ́ ẹ ní rérò mẹ́. Kí ló dé lónìí níṣẹ́ tó já sí wípé ẹ ra fa tẹ̀fsíìrì ń jókòó?
Èèyàn mẹ́ta lẹ́rìí.
Ẹ ní rí nìkan pẹ̀lú ẹ. Kí ló fà á? Ṣé àìtó mọ̀ ni ìmọ̀ àwọn bàbá náà lánàá lójú ìmọ̀ àwọn afá tẹ̀fsíìrì tòní lọ ni, àbí sábàbí mìíràn bẹ́ẹ̀?
Sábàbí pọ̀ tí bá ń rí bẹ́ẹ̀ lẹ́nìí, tó jẹ́ pé tẹ́ bá débi tẹ̀fsíìrì mi, èèyàn kan ṣe kódà ẹlòmíì ò dá tẹ̀fsíìrì sádùúgbò mi láti fi tú tẹ̀fsíìrì mi kà, iná àwọn sábàbí ni.
Yóò fi tú.
Ó fẹ́ fi tú tèèyàn kankan lásìkò táwa yìí, nǹkan ṣẹlẹ̀.
Àkọ́kọ́ ni wípé ọ̀pọ̀ àwa tá a fẹ́ ṣe tẹ̀fsíìrì lásìkò yìí, a ṣe nítorí tọlọ́hun. Gbogbo ohun téèyàn bá sì ti ṣe nítorí tọlọ́hun kò lè lálùbáríkà. Òdodo ọ̀rọ̀ tó yọwọ́ síta ni. Nígbà náà mo sọ wípé ohun táwọn bàbá yìí fi ṣẹ̀mí òun náà ni al-ikhlas, wọ́n wà sẹ̀nsẹ̀ fọlọ́hun. Àwa lè ní a fẹ́ ta ìmọ̀ ni, ìmọ̀ náà ni òṣìṣì yìí.
Kò tiẹ̀ sí tàbí mẹ́ta.
Ẹyẹ wáṣọ táwọn bàbá fi ń ṣe tẹ̀fsíìrì ńgbà náà, kẹ́ wáṣọ ẹ àfọwọ́jọ́ dún ó lóun ṣe tẹ̀fsíìrì, ẹlòmíì òṣòrí kalẹ̀ kónkó. Ṣé ọ̀rọ̀ Ọlọ́run lèèyàn fẹ́ sọ lèèyàn òṣòrí kalẹ̀ kónkó? Ọ̀rọ̀ Ọlọ́run lèèyàn fẹ́ sọ ni ò ní múra fọlọ́run dáadáa. Inú tí ń fà á ni wípé àlọ́gà lẹ́fì máa rí tẹ̀fsíìrì kan, tẹ̀fsíìrì méjì. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwa náà fẹ́ fira wa hàn. Àwọn nǹkan wọ̀nyí kárí mi ni ìmọ̀ ń bá àlùbáríkà kó nu iṣẹ́ ni, iṣẹ́ náà ò ní gbèrú. Àwa tó yẹ ká lọ gbọ́ tẹ̀fsíìrì, ká lọ kún wọn, kájọ gbọ́, kájọ gbọ́ láwùjọ níbi tó gbé táwa náà tó dẹni tí ń dá tẹ̀fsíìrì sílẹ̀, kí ló tó fẹ́ kù? Àtẹnujẹ pápá wà fẹ́ lómi. Gbogbo olówó gan ló fẹ́ olówó, yàtọ̀ sí pé wọ́n ń tú aṣáájú ká mọ́sálásí o, ẹ̀rí pé mọ́sálásí pápá òkú mọ́ kan déédéé o. Bẹ́ẹ̀ náà làwọn olówó, àwọn náà fẹ́ dá tẹ̀fsíìrì kalẹ̀ síwájú táwọn. Wọ́n wá fẹ́ dá tẹ̀fsíìrì náà kalẹ̀, wọ́n tún fẹ́ dúró gbọ́ o. Àwọn olówó gan wà ní tí ń tú tẹ̀fsíìrì mọ́sálásí pé nà ẹ bá wá fa kan kó máa ṣe wá síwájú ta mi. Àfa bá sì ti gbọ́ bẹ́ẹ̀, ó sì mọ̀ pé yóò ṣe òun re aláàjì àwa àbátí mọ́mọ́ kí ó méjì kan dání. Gbogbo àwọn kinní yìí báyìí ń jẹ́ kí Islam máa fọ́, kó máa mẹ́hẹ̀, kó má dàbí tàná, kó má dùn bí tàná. Ẹlòmíì ipò ní wa àtorúkọ, kò wáṣẹ́, kò fẹ́ ṣiṣẹ́ nítorí tọlọ́hun. Tó bá sì ti dà bẹ́ẹ̀, ihun tó bá fi lọ yóò gbà náà ni. Èyí tó wá burú ni wípé ẹlòmíì ò lè ka Fátíà dáadáa, ó sì fi àfa tẹ̀fsíìrì, ó sì fẹ́ tù. Irú àgbákò làwọn kan yìí jẹmọ́. Kéèyàn tó dáfa tẹ̀fsíìrì láyé àtijọ́, ó níye tíra tí ó kà ó. Kì í kẹ̀tẹ̀ ṣe pé bóyá yóò kẹ̀tẹ̀ gbé Kùránì. Nígbà táwọn bàbá ò tí gbọ́ lábàdà, wọ́n máa ń de tẹ̀fsíìrì Kùránì mọ́lẹ̀, wọ́n máa ń de mọ́lẹ̀, ó ní bọ́n ti máa ń de sínú tíra tí wọ́n fi gba ìtumọ̀ nǹkan báyìí, nǹkan báyìí ló tú sí pẹ̀lú bí wọ́n ṣe gbọ́ lárúbá tó ń gbà náà, wọ́n sì ń tú tẹ̀fsíìrì náà sì ń yé wa. Ṣùgbọ́n lè ní wàhálà ẹ jókòó de tẹ̀fsíìrì mi, ẹ jẹ́ ẹ̀dín mọ́ ẹlòmíì máa ń tó gbé ni. Tó bá ó bá bẹ àwọn bàbá náà pé ẹ dákun, kí lẹ gbọ́ ní tẹ̀fsíìrì lé ní, àwọn bàbá lè ṣàlàyé fún wa pé ah, ńgbà tá a lọ, àfa sọ̀rọ̀ nípa nǹkan báyìí, ó sọ̀rọ̀ nípa nǹkan báyìí. Àmọ́ tó bá lọ lé ní wọn ni ah, àfa náà sọ̀rọ̀ náà pọ̀ gan-an, àwọn òrójútu ẹ o. Bẹ́ẹ̀ ni, nítorí pé àníyàn tá a fi ń ṣàwọn nǹkan yẹn kì í ṣe torí tọlọ́hun wọn, tí ó sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ láwùjọ, nítorí pé iṣẹ́ tọlọ́hun ni.
Tó sàṣà wọn kò wá sẹ́yìn lẹ́sàn-án rẹ̀.
Àmín.
Kí á tó wá lọ abala kejì nínú ojúṣe àwọn àfà nínú ààwẹ̀, kí ní àkíyèsí tẹ́wàá pé àwọn àfà wa lónìí tí wọ́n ń bẹnu tẹ́lẹ̀ tẹ́lu àwọn bàbá àná wípé kéwu wọn ò dé, wọn kéwu kan débi kan, pé àìmọ̀ wọn ni wọ́n fi lo àwọn hadisi báyìí, àìmọ̀ wọn ni wọ́n fi ṣe kinní báyìí, wípé ìmọ̀ tuntun làwọn gbé dé.
Ẹni tó bá sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ òye. Ọ̀rọ̀ tí mo fi sọ pé ọ̀rọ̀ òye ni pé tí èmi bá ń ṣe tafsir àbí tí mo bá ń ṣe wá sí gbà mí wípé tá a bá wà nípò àwọn bàbá àná tí wàá lè burú jù bẹ́ẹ̀ ló yẹ ká kí wọn. Èmi kéwù wàhálà lèmi fi kéwù, máa ń sọ fáwọn ọmọ wàhálà wàhálà àléfì mo fi kéwù, kì í ṣe àléfì mo fi bẹ̀rẹ̀ kéwù. Ìpín láfi máa ń ta wàhálà náà, tábà tábù ṣe àwọn ọlọ́ra ẹ̀kọ́ pẹ̀lú ẹfun òun láfi kù náà tó hàn sí fún wa padà ká tó hàn kéwù mi. Àléfì mo fi kéwù, kì í ṣe tíra lèmi fi bẹ̀rẹ̀ kéwù. Àwọn bàbá yẹn ńgbà tá lọ sí wá sí líjòfin láìpẹ́ yìí ní sàmìlì tó kọjá, ìmáàmù jòfin ka alukur'an nígbà tá a débẹ̀. Mo ń sọ fáwọn ọmọ tàbí mo ní ẹ wo alukur'an tó ń ka yẹn, ṣẹ́rí kàtó ẹ̀ fa wọn kàn mọ́ sísàlẹ̀ kọf ọba kan ló wà lókè. Mo ní ìhun táwọn bàbá yẹn fi ké kur'an nìyẹn gbà yẹn, nígbà tó gbé kur'an a máa ń yọjú ò báyìí nínú pálí, nínú àpótí nígbà náà. Jàmá, téèyàn kan bá sọ pé ohun táwọn bàbá yẹn ṣe lánàá wọn rí nǹkan kan ṣe, ó dàbí kí wọ́n sọ pé àwọn sàbí ò rí nǹkan kan ṣe. Ah, lẹ́yìn Ọlọ́run tí ìbáṣọlá ti tiwa tá la wá. Ó dàbí kí wọ́n sọ pé ẹni tó tẹ Benin dó, onítọ̀wọ́ ò rí ìlú tẹ̀dó. À tóun ò bá tẹ̀ ẹ́ dó, wọ́n ní erí ló máa ń dó làgbọ́n mú mi. Báwo là á ṣe lè débi? Ṣé bí wọ́n tá a rò pé wọn ò mọ̀ yìí, òun ni wọ́n kó èmi àti yín la fi lọ síwájú. Ẹ mọ̀ pé àwọn tó kọ́yàn láti bẹ̀rẹ̀, òun ló yẹ kéèyàn kékeré ṣe tó kọ́yàn parí. Mo ń sọ pé tíjọba bá fẹ́ ṣètò ni, Ṣe aláwọ̀ tí kò ní cours primaire yẹn, ó yẹ kó máa sanwó fún ọjà àwọn professeur université lọ. Wọ́n ṣiṣẹ́. Ìwọ̀n táwa fẹ́ sọ pé wọn ò mọ̀ lénìí tí wọn bá kọ́ wa ní ohun tó ń mọ̀ lánàá náà, àwọn ní fondation. Nítorí bẹ́ẹ̀, àwa gangan níbi tá a kù sí bá ti jẹ́ dáyé pẹ̀lú gbogbo tá a lámọ̀. A ṣe gbogbo ẹ̀ tán ni? A ṣe tán, àmọ́ gbogbo ẹ̀ tán. Nítorí ẹ̀, a ń láti máa fún wọn lọ́lá àwọn ẹni ọlá ni wọ́n, wọn iṣẹ́ ní àbùkù. Ibi tá a bá rí i pé wọn ò rí dé, bóyá tán bá rí báyìí ni wọ́n ti ṣe. Ipò yẹn lèyẹn gbọ́dọ̀ dúró sí. Ẹlẹ́ẹ̀kejì ni wípé gbogbo ìrọ̀rùn tó wà níbi wípé ayé ti wà ló ti di yàrá kan báyìí, kò sí nígbà kan. Èyí ó lọ Mọ́kà, yóò sì dé ńjọ́ kan náà. Ẹ mẹsẹ̀ tí bàbá mi rìn dé Sudan láti fi lọ kẹ́kọ̀ọ́, èyí tẹ́lómi rìn lọ Chad, èyí tó lọ sí Mauritania, tí wọ́n rìn káàkiri jàmá. Kéèyàn wá dé ní ìsìn kó sọ pé àwọn bàbá yẹn ò mọ nǹkan kan, irú eléyàn làláyé mọ̀. Ó yẹ kán bí ẹni bẹ́ẹ̀ pẹ̀lú mọ̀, kò sì lè ṣeé ṣe. Tó bá yẹ kó ànábì ní àfa tó gbé Jibril àfa ànábì wa Muhammad sàṣálá, àà tánábì jáfa àwọn sàábé, gbogbo ẹni tí bá kí sàábé kan á di lóko náà, ànábì wa Muhammad kò ṣe nǹkan kan, kò nímọ̀, eléyàn ò yé o. Nítorí bẹ́ẹ̀, ẹni tí bá ń sọ̀rọ̀ eléyìí kó gbà pàṣẹṣe ni. Àwọn bàbá yìí ẹni ọlá ni wọ́n o, àwọn bàbá yìí ẹni ọlá ni wọ́n o. Àwa náà ẹja rántí pa bá a ṣe sọ pé anímọ̀ náà tó ibi tá a kù sí tún burú ju tiwọn lọ. Ká sọ ànápọ̀ mí ni pé lẹ́yìn Ọlọ́run tí ì bá ṣe àwọn kó tó di pàwọn akọ́lé ìmú wa, ẹni tí ń sọ pé àwọn bàbá náà ṣe nǹkan ẹbí pé ilé òní ń gbé kó tó kọ́lé ilé àlàpà. Ìgbà tí wọ́n wá dé tó kọ́lé kàró nísìn, ó wá sọ pé lẹ́yìn òṣèlè, ó yẹ kó lè bẹ̀rù Ọlọ́run. Ẹni tí bá ń sọ̀rọ̀ eléyìí, àṣìsọ ni, àìgbọ́ nǹkan yé, àìmáyéyé ní jẹ́ kí irú ẹ̀ máa já nírú ẹni tó bá mọ̀ wípé òun náà padà já síwájú fún yàn kan lọ́la. Àwọn bàbá yìí, wọ́n ṣe o. Ọlọ́run bá wa ṣàlékún dáadáa wọn. Ihun tí wọ́n ṣe wàláyà àti ìrìṣẹ́ tí ìrìṣẹ́ ó tún fọlọ́run bọ̀ra fún yín.
Ustaz, Ọlọ́run kó bá a san lẹ́san rẹ̀, kí Ọlọ́run ọba kí ó tún jẹ́ kí irú yín kó tó pọ̀ láwùjọ, kí àwọn ansọ́fẹ̀lẹ̀ ọ̀làmọ́ bá ṣe ń pè wọ́n, tó yẹ pé àbọ̀ ọmọ ni wọ́n ké ni wọ́n fi wá ń sọ̀rọ̀ sí àwọn bàbá tó lọ lánàá. Ọlọ́run kó jẹ́ kọ́rọ̀ yìí ó yé wọn.
Àmín.
Ọlọ́run jẹ́ kó yé wọn.
Àmín.
Kí gbogbo akájọ dojúkọ bí kan náà kó bá lè já sí wípé àwọn bàbá àná, àwọn láàrán ti sí dáadáa.
Àwọn níṣẹ́ títí wa, àwọn àwa níṣẹ́ wọn.
Kò sí àwọn ò lè jẹ́ nǹkan kan bí bá ṣàwọn. Tá a bá sì wá ṣàdúrà fáwọn tó ti ṣáájú, tá a bá sì mọ iyì wọn fún wọn, gbogbo ohun tá a bá ké lónìí olè lágbàákà kò sì lè ní ìlọsíwájú tí a tún fi máa padà wá lẹ́yìn ìsinmi ìṣẹ́jú kan. Kí Ọlọ́run ọba kó máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wọn, kó fi gbígbà àdúrà fi ṣe wá lọ́ṣọ̀ọ́.
Àmín.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà ká lè jọ ṣoríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان، رمضان، أهلا وسهلا يا رمضان.
Alhamdulillahi rabbil alamin wa salatu wa salam ala rasulillah. Tó a máa bá ètò wa ojúṣe àwọn àfáà nínú ààwẹ̀, a tún máa tẹ̀síwájú nínú ètò yìí. Kí Ọlọ́run kó bá wa san àwọn ustaz wa lẹ́san rẹ̀ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ oníyebíye tí wọ́n fi ń tó wa létí ní àyájọ́ tòní. Ustaz, lónìí nísìn, pẹ̀lú ibi tí ìmọ̀ dé bá a ṣe máa ń sọ, kí ni ètò táwọn àáfàá lónìí tá a fi ń ṣe dáwà nínú àwẹ̀ pàtàkì?
A kí yín Sheikh, Ọlọ́run kí ó bá wa kí yín.
Ọlọ́run kó bá wa san yín ní ẹ̀san olórí. Tá a bá sọ pé ètò kan wà táwa afáfin ń ṣe nínú àwẹ̀, irọ́ ni. Kálukú kan jẹ́ ń ṣe ohun tó bá rí, kálukú ń ṣe ohun tó bá fẹ́ láì létò. Ètò náà dà? Ta ló tò? Kò sẹ́ni tó tó jàmá. Ihun tọ́pọ̀ wa máa ń lé jù náà àwẹ̀ kì í ṣe dáwà.
Kí làwa ń ṣe o?
Bá ṣe máa pín oúnjẹ fáwọn èèyàn.
Mo pín fítọ́ọ̀kì káàkiri.
Ẹ tá máa pín ohun tó fẹ́ fi sínú káàkiri, òun ló kù tá à ń lé, kì í ṣe báwọn èèyàn ṣe fẹ́ gbẹ́sìn yé.
Ṣé èyẹn ni ojúṣe àfáà ni?
Àà, ìyẹn ìṣojúṣe àfa, ojúṣe àwọn olówó nìyẹn. Káfá kan jẹ fìyàn síbẹ̀, ojúṣe tí wọ́n ní pé ká àsìkò yìí àwọn èèyàn fẹ́ tẹ́tí gbọ́rọ̀ lọ, wọ́n fẹ́ kọ́ ẹ̀sìn. Àsìkò yìí ni kálukú máa fẹ́ fi iṣẹ́ sílẹ̀ pé a ti wà náà wẹ́ o, mo fẹ́ sin lọ́hùn ni o. Àsìkò yìí ló yẹ ká profite lára wọn, ihun tí wọn ò mọ̀ tẹ́lẹ̀ ká kọ́ wọn. Inú tó yẹ ká ṣe náà wẹ̀ ṣe tàbá létò ní fáwọn omi yìí, àwọn ẹni tí wọn ò ká yí àwọn èèyàn lẹ́nu dà nípa ohun tí wọn ò mọ̀, kó wá jẹ́ pé alákọ̀ọ́kọ́ mẹ́wàá àkọ́kọ́ ní Ramadan, Suratul Fatiha la fẹ́ kọ́ wọn. Ẹ wo báwo ni wọ́n ṣe jèrè. Tánàbí sọ pé la salata liman lam yakra bi fatihatil kitab. Àwọn láti mọ̀ pé wọ́n kọ́ bàtàbàtà yìí nígbà tá a sì dédú ràn lọ́wọ́ tó yẹ ká ṣe fún ni pé ẹ wá, ẹ súnmọ́ wa náà wẹ̀ yìí, tó bá tẹ̀ jẹ́ Suratul Fatiha kakọ́ ẹni mẹ́wàá àkọ́kọ́, tó bá di mẹ́wàá ẹlẹ́kejì kúlá zùwẹ́ falaki, tó bá di mẹ́wàá ẹlẹ́kẹta kakọ́ ẹni kúlá zùwẹ́ nọ́ọ̀sì, kó sì jẹ́ pé lè ló wà lára yín, kó tiẹ̀ jẹ́ pé yẹn la ṣe náà wẹ̀ yìí, ìbá dáa púpọ̀ nínú ojú ọ̀nà kan nìyẹn. Ṣùgbọ́n ojú ọ̀nà bẹ́ẹ̀ apàdánù ẹ̀. Alájà ẹ̀ tí gbé nǹkan wá afẹ́ pín fáwọn tálíkà. Nínú ẹ̀ náà ni wípé àwọn ẹni tí wọ́n ti mẹnu yídà tẹ́lẹ̀ kí wọ́n tàǹkàrà ẹ̀ fún wa. Ṣe pé gbàtà máa lọ lè kí ó tẹ́lẹ̀, wọ́n ní wọ́n kí oúnjẹ àlàmísì, a máa lọ tàǹkàrà ni. Ìyẹn pé gbogbo ohun tá a kọ́ lọ́sẹ̀ náà ká tàǹkàrà ẹ̀, ká dé àwọn èèyàn mọ́lẹ̀, ká so wọ́n mọ́ Ọlọ́run, ká so wọ́n mọ́ Al-Qur'an nínú àwẹ̀ yìí. Àwọn ẹni tí wọ́n kì í ṣe mùsùlùmí tá à ń fẹ́ dáadáa fún, tájọ wà nílùú táwa ń bẹ́ nù dáadáa, kí lójúṣe wa? Ó yẹ ká jáde lọ bá wọn, ká pè wọ́n sí Islam. Kódà ọ̀gá olórílẹ̀‐èdè gan, kí ló burú ká súnmọ́ wọn pé a gbé Islam wá báyìí, báyìí ní Islam rí, báyìí ní Islam dá sí, tó bá tó fi kún un tó ń ṣe yóò tó dá o. Islam ò yọ̀yọ̀ kan sílẹ̀ láì pè sákèésì.
Sáàsì wọn kò bá aṣọ ilé sàn rẹ̀. Nínú àkọ́kọ́ tí a tún mẹ́nubà nínú ìyá abala yìí ni wípé a ti sọ tẹ́lẹ̀ tafsiri nínú àwẹ̀ Ramadan. Òní nísìn, ǹjẹ́ a lè rí tafsiri, àyè tafsiri tá a lè fọwọ́, tá a lè nàka sí wípé tẹ́ ẹ bá dé ìlú báyìí, tẹ́ ẹ bá fẹ́ gbọ́ gidi tafsiri, ẹ lọ bí báyìí?
Ọ̀rọ̀ ni kò sí. Ẹ mọ ohun tó fà àwọn afa wa, ṣùgbọ́n kò sódodo. Ẹja máa mọ́ṣáláṣí jímọ̀ wa ká fi ṣàpèjúwe. Ṣé tá a bá débẹ̀ lóòótọ́, báwọn bàbá ti ń ṣe wáàsí tí wọ́n bẹ̀rù ẹnikẹ́ni lánàá, tó bá lè dúró kó dúró, tó bá lè dúró ọ̀rọ̀ Ọlọ́run, ṣé a lè bá láwọn mọ́ṣáláṣí jímọ̀ wa mọ́? Ayé ti múlò, ó ti pokolo mu. Tí kálukú bá ẹ wá ẹ ṣeré lọ sáwọn, ká ṣeré lọ sáwọn tẹ̀fsíìrì ta náà dá kalẹ̀ náà, ìgbọ́kúgbọ́ lẹ́ẹ̀ máa gbọ́. Kò sẹ́kọ̀ọ́ tọlọ́hun, kò sẹ́kọ̀ọ́ tayé, kò sẹ́kọ̀ọ́ pé báyìí là ń ṣe pẹ̀lú àwọn òbí, báyìí là ń ṣe pẹ̀lú aṣíwájú, ọ̀gá orílẹ̀-èdè, báyìí là ń ṣe pẹ̀lú ẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ tí ò wúlò lẹ́kàn tí ẹ máa gbọ́, bí wípé wọ́n ti ń retí káwẹ̀ gbé kọ́ máa pọ́ǹpù àwọn ẹ̀yìn májèlé síta. Ohun tí ẹ máa gbọ́ ẹ ní lóbi tẹ̀fsíìrì báyìí, kẹrù kúkú rọrọ̀ mú gẹ́gẹ́ bí ìtànà àwọn ìtàn, ìhun tí ò ní nǹkan kan ṣe pẹ̀lẹ́sìn, ìhun náà máa rán. Wọ́n lè máa rán pé ẹ sàbí mélòó ló wọ ná, kí ló kémi pẹ̀lú pé sàbí mélòó ló fẹ́ wọ ná? Èyàn ò tí mọ àkàmù sùyàm, kò mọ̀ nípa ọ̀rọ̀ àwẹ̀, èyàn ò mọ̀ nípa ọ̀rọ̀ ọ̀run. Ìhun tọ́lọ̀ wọn bí lálùkìyàmọ̀ ni tẹ́ ẹ bá débẹ̀ ńgbà náà máa balẹ̀ nù àwọn bàbá yìí. Ṣùgbọ́n lẹ́ni àwa ń fìmọ̀ ṣẹ̀fẹ̀ ni, àfìmọ̀ sí lọ́hùn. Àìfìmọ̀ sí lọ́hùn yóò sì lè jẹ́ káwọn èèyàn jèrè. Wọn lè bèmí sí pé ustaz, tẹ̀fsíìrì bó la lè lọ ta lè gbọ́rọ̀ gidi? Èmi mo ti jáfa tó yìí, ìlè náà sí tẹ̀fsíìrì kan o, ìlè pé o lè purọ́.
Ní gbogbo Àjàṣẹ́ àbí gbogbo Kútọ́nù ní.
Kódà kì í ṣe Àjàṣẹ́ pẹ̀lú Kútọ́nù nìkan, sur le plan wèmí plateau, kò síbi tí mo lè náwó sí.
Wípé ẹ bá débi báyìí.
Nítorí pé bá fa bá sọ pé òun ó sòdodo, àwọn tó fẹ́ mu léjìká dání ti wà.
Pèbí tẹ́ lọ ẹ̀ wọ́n lọ bẹ̀ o.
Má lọ bẹ̀ o.
Bẹ́ẹ̀ sì ni àfáà gangan náà tí wọ́n fi joyè, nítorí pé condition ló fi gboyè, òun gan ò ṣetán láti sòdodo. Ṣe a máa darí àwọn mùsùlùmí síbi tó gbé dà wọ́n lérí rú ni? A gbọ́dọ̀ darí wọn síbẹ̀. Tá a bá fẹ́ yanjú ọ̀rọ̀ yìí tó lè yanjú, òun náà ni pé ká nígbìmọ̀ àwọn olùmọ̀ nínú ìlú, káwọn olùmọ̀ jókòó, kọ́ má fòṣèlú sí i. Torí ọ̀rọ̀ ẹ̀sìn, olùmọ̀ là á gbélé lọ́wọ́, kì í ṣe àwọn tó ń pera lẹ́ intellectuel. Ẹ dákun, nígbà bá ṣe kí ni constitution ní assembly ìgbà bá ṣe gbá, ẹ dákun, ṣé wọ́n máa ń pa àwọn àfáàsì ni? Àwọn àtà akẹ́kọ̀ọ́ ẹ̀sìn tó bá dẹ́sìn kálukú mọ̀, non, nous sommes des musulmans, oui, on est tous des musulmans, mais on n'est pas pareil. Chaque poisson a son marigot, respectez-vous. Ẹ̀yin tẹ́ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ẹ jẹ́ káwa tá akẹ́kọ̀ọ́ ẹ̀sìn ṣètò, ẹ pè wá ká ṣètò, ẹ bá dá sí i. Amọ̀ra wa pé lágbájá báyìí ó wà ìtúlẹ̀ fún nǹkan báyìí, ó wúlò fún nǹkan lágbájá, mójútó, àwa náà kún ẹ lọ́wọ́, èyí tó bá kù sọ fún wa ká ràn ẹ́ lọ́wọ́.
Ǹjẹ́ sí wípé tá a bá wọlé lónìí nísìnyí, a rí wípé nípa ọ̀rọ̀ tafsir, torí pé lánàá bẹ́ẹ̀ bá dé Sàkété, ẹ bá wọn bàbá wa ṣe.
Níbà.
Bẹ́ẹ̀ bá dé Kútọ̀nù míì, bẹ́ẹ̀ bá dé mọ́sálásí ńlá ní Kútọ̀nù, ẹ bá Sheikh Muhyiddin.
Bẹ́ẹ̀ ni, bàbá Muhyiddin láyé jẹ̀dù kọ́ bá kẹ́ ọgbọ́n wọn.
Wọ́n ṣe tafsir rẹ̀. Bàbá dé Àwárí wọn lérí ní Ètò ìyá sí pé ìjókòó wọn gan ìmọ̀ ni.
Àjàṣe. Lóríṣiríṣi.
A sì ní àwa la lọ kéwú rẹpẹtẹ lónìí tó tá àwa rí àfa kan ní gbogbo ẹ̀ tí a tẹ̀sọ wípé àmọ́ bí yìí wọ́n fún àfa báyìí láyè wípé kó ibi tó tẹ̀ kéwú rí òun nìkan wọ́n ṣe tafsir mẹ́. Ṣé kí ló dé?
Ihun tó dé pọ̀ ṣe, àfa gan fẹ́ lọ negotiate pé kó ń jáfa tafsir, tó sì mọ̀ pé òun lè ṣe. Nǹkan pọ̀, àrùn bẹ lára wọn mọ̀ sí gan. Wọ́n ní wa man yaj'al al-ma'ruf ila ghayri ahlihi yakun hamduhu dhamman alayhi fayandami. Ẹ̀rí ihun tó mọ̀ pé ò mọ̀ ń pa ẹ̀.
Torí pé ní tó túnà sí yíyànjú láyé.
Òun ni mọ̀.
Ó ní mọ̀.
Ó débi tó fẹ́ ìfì kan ṣàgbéjú àfẹ́ ibi tó ń gbé káàkiri. Màsán wá ṣàfẹ́ bí. Kí ni ó yẹ ká mọ̀? Kí ni dẹ́rù àfẹ́ bí, róòlù àfẹ́ bí, róòlù àfẹ́ bí pé ẹ̀pọ̀ dé sàrà kò jẹ, ṣé yẹn ní jàfa? Ẹ ìyàwó bá ti wà káfa kan má wà bí ìyàwó bí o àti láfẹ́ bí, ṣóun làfà ni? Gbogbo ẹ ti bàjẹ́ pátápátá, ó ti dàrú. Àfikọ́ lọ́ba tú Ìsìlámù tó. Ìhun tó sì lè tú Ìsìlámù tó ni pé àwọn tó ń pera wọn gbajúmọ̀, báwọn kàwé àbáwọn lówó, kí wọ́n lọ jókòó kan fa àwọn àfa Ọlọ́run sílẹ̀ pé ẹ̀yin àfa Ọlọ́run bí ẹ ṣètò fún wa. Ṣé bí kálukú mọ ohun tó kẹ́, kálukú sì mọ ibi tó gbé wíwá ìtúlì sí. Àwa láṣètò láàgbè fún wọn, àwọn kọ́ ni ó ṣètò fáfáà. Ẹ wo bá ti ń yan ìmáàmù, ẹ wo bá ti ń yan àfa tafsir. Ṣé bẹ́ẹ̀ sì ti ṣe nìyẹn? Iṣẹ́ tó kọ́ tó ní lágbájá àbúrò inú àwùjọ pé lágbájá ó mọ kí ojú lágbájá lọ. Ìwọ ní bagage intellectuel tó fi mọ̀ pé lágbájá mọ kí ojú lágbájá lọ.
Tí mọ̀ tó mọ̀, ó sì fẹ́ ṣe ìdájọ́.
Ó sì fẹ́ ṣèdájọ́. Ṣé bí irinṣẹ́ kan ní bẹ lára èèyàn, gbogbo kíní yìí díẹ̀ lọ́wọ́ àfa, díẹ̀ lọ́wọ́ àwọn gbajúmọ̀ tá a la lówó, díẹ̀ lọ́wọ́ àwọn tá a sọ pé àkàwé náà, nítorí pé táwọn àfa bá tún fẹ́ ṣe, wọ́n tún fa àwọn àfa kan sẹ́yìn pé ẹ̀yẹ wá, ẹ wá bí. Gbogbo eléyìí à ń kó bá Ìsìlámù ní iṣẹ́ wa láàjẹ́ ó yọ. Àfẹ́ jẹ́ kí iṣẹ́ àwọn bàbá àná yọ. Tí ò bá sì ti yọ, ẹ̀wọ̀jọ́ la àwọn ọmọ wa o. Kó bá di pé yóò di àlùkìyámà, àwọn ọmọ yìí yóò jàre wa wájú Ọlọ́run pé àwọn bàbá yìí ti jàre wa pé tó ibi táwọn ò lè ṣe dé, àrùn yìí débẹ̀ o. Èyí táwa lè ṣe láti ṣe yìí, Ọlọ́run sì gbà níjọ́sìn lọ́wọ́ wọn. Àwa tán aràn débẹ̀, báwo la ti ṣe é gbà? Báwo la fẹ́ ṣe tọ́jú ọ̀la àwọn ọmọ tiwa náà? Ó yẹ ká máa bíra wa.
Tó sáàtì wọn láàárọ̀ kó wá sí abala tí a tún mẹ́nu bà pé lánàá àwọn bàbá wọ́n gbìyànjú wọn, àmọ́ nínú àkíyèsí tí ìgbà tí mo àti tẹ̀síwájú tó wáyé ni wípé àwọn kan, àwọn ìlànà kan wà tí wọ́n tẹ̀lé tó já sí pé wọ́n kó Sufi tí kìí ṣe Sùfíà.
Àwọn òkó Súfì èèyàn kan bọ́ lọ́hùn ṣeré ní o, wọ́n kó Súfì àti ṣàdúrà fọlọ́hùn ní o.
Ṣàdúrà wọn kó Sufi pé à ń kírun, à ń lọ ẹnìkan wà Mọ́kà ní kírun.
Ẹ wà lé alọ́ àwọn Mọ́kà, àwọn àgbọ̀lẹ́nu wọn, àgbọ̀n dandan.
Níwọ̀n báyìí tí wọ́n ṣe gbà tí mọ̀ tó tẹ̀síwájú sáré wípé báyìí báyìí ló fi la fi ń sọ lónìí wípé àwa kan àmbẹ̀lẹ̀ à ń tẹ̀lé súnà, àwọn kan ó kù díẹ̀ nínú Kí lè lè sọ sí ọ̀rọ̀ súnà tí à ń gbé ṣe lónìí?
súnà.
Ṣé pé àwa tá à ń sọ pé àwa nínú súnà náà, ṣé à ń bẹ lérí súnà, àbí wípé À ń kó mọ́ra wọn ni.
Ẹ ṣeun, Ọlọ́run bá a san yín lẹ́san rẹ̀. Àwọn bàbá àṣáájú orí súnà ni wọ́n bẹ̀.
Allahu Akbar, Allahu Akbar, àṣà ilé sàn ni.
Àwọn bàbá àṣíwájú eré súnà ni wọ́n bẹ̀. Kéèyàn sọ pé Abu Hanifa ò sí lérí súnà.
Ìlú àní sí
Ṣé bí ohun tó bá hàn sí Al-Qur'ani àtàdísì ni ó fi dájọ́? Ihun tó hàn sáwọn bàbá yìí ni wọ́n fi dájọ́. Eré ẹ̀ lọ́lọ́run ó sì ṣiṣẹ́ wọn sí ní ó béèrè ọ̀lọ́ wọn. Ṣẹ̀rá àtà ń pariwo súnà yìí, káṣáṣì máa bọ̀ ná. Àwọn bàbá yìí wọ́n ṣe dáadáa, wọ́n sì kú lórí dáadáa. Àwa náà járe dáadáa ṣe, kọ́lọ́n jẹ́ àkú dáadáa. Ihun tí wọ́n mọ̀ lẹ́sìn tó dá wọn lójú tí wọ́n rí kà ní tíra, wàláhì òun náà sì lẹ́sìn wọn. Àwa ń kà á lé ní àtẹ̀lé làwọn fi dájọ́ àwa lọ. Àwa tá a la lọ́làjú lé ní, àwa tá a la gbọ́n lé ní, àkà lé ní, àwa la kà á la tẹ̀lé. Tó bá jẹ́ pé àwọn bàbá yìí Ọlọ́run dá wọn bó ti dá wọn sásìkò wọn ló dá wọn sásìkò tiwa yìí, wàláhì wọn lóore jù wá lọ wájú Ọlọ́run.
Wọ́n yí nǹkan padà ní ìjọba.
Wọ́n lóore jù nítorí pé wọ́n nípinnu, wọ́n ní objective. Àwa lè ní àlọ́ objective. Objective tó wá gbé ká wọṣọ, ká jẹun, ká joyè, ká sì pa gbogbo ẹ̀kún, ká wá padà sírí àwọn onísúnà. Jàmá, kò sẹ́ni tí kìí ṣe onísúnà o. A ṣe jura wa lọ ní o. Lódiwọ̀n ìgbà téèyàn ò bá ti ṣẹ bọ, ẹni tí ń kírun ṣe súnà. Ó lè ní ìyapa mi. Nǹkan àkọ́kọ́ tó gbọ́dọ̀ kọ́kọ́ pa mùsùlùmí pọ̀ ní pé la ilaha illallahu Muhammadu Rasulullah, kárí pé kò pèpè lọ́ọ̀dí ẹbọ, kò pèpè lọ́ọ̀dí òòṣà. Lẹ́yìn eléyà alájẹ eléyìí kò díẹ̀ kájọ ẹ jẹ́ ká mú mọ́. Ẹlòmíràn ń pèrè lónísúnà lẹ́nìí, kò lè ṣàdúrà tá a máa ń ṣe fi wọ mọ́ṣáláṣí. Súnà náà dà, súnà ẹnu. Jàmá, súnà ò mọ́sára àrùn gbọ̀n pẹ̀lú ṣòkòtò nìkan. Súnà ń bẹ nínú ẹ̀sìn, ń bẹ nínú ìbáṣepọ̀ pẹ̀lú èèyàn, ń bẹ nínú ìwà. Gbogbo ẹ̀ la gbọ́dọ̀ lára èèyàn. Ihun tí sì ń jẹ́ Ìsìláàmù nìyẹn. Àmọ́ kákẹ́jà máa pariwo súnà, ee lágbájá kèfèrí ni, àwa wẹ́ni tó wọnú Ìsìláàmù, ìwọ́n tún fún ẹ̀ dípúlọ́mù náà. Tó wákẹ́ báyìí ni ànábì ṣe ni àní báyàn kan díẹ̀ ìka márààrún òdọ́gba jẹmọ́ bá àti lọ́dún kan náà láyé. Bẹ́ẹ̀ náà ni àjọ nímọ̀ kan náà, a lè ní ìmọ̀ nìkan náà láyé, a lè tẹ̀lé Ọlọ́run bá kan náà, àlìjẹ́nà jura wọn lọ. Ẹbọ la gbọ́dọ̀ rí lọ́dọ̀ mùsùlùmí. Tá a bá sì wá rí mùsùlùmí nínú bídíà, ká pè padà pé eléyìí fẹ́ bà ẹlẹ́sìn jẹ́ ni. Nígbà tó bá ní ẹni tí ń kírun wákàtí márùn-ún tó ní kò ṣe súnà, ẹ kí wá ló ń ṣe yẹn?
Èyí tí ń kí
Nítorí ìwọ wákàtí márùn-ún gan súnà ni, a kì í sì pe súnà mọ́ra.
Ibi tí mò ń fẹ́.
Ìyẹn ló ba àwùjọ yìí jẹ́ lónìí.
Èyí tí mò ń fẹ́ kí ẹ fún alálàyé lérí ẹ̀.
Bá a ti jókòó yìí wọ́n lè gbé ah Dr. Ibrahim ẹjọ́ yìí pẹ̀lú Ustaz Shakiru, ah Ustaz kèfèrí ni o, kèfèrí ni Ustaz Shakiru, kèfèrí lè má jókòó. Subhanallah, qad raja al-kufru alayk.
Lójú ẹsẹ̀.
Kúfúrú yẹn ti padà, kúfúrú tá a fi ń ṣe yẹ̀yẹ́ yìí jàmá kò dáa. Tá a bá
Àwọn onísúnà náà ní sọ pé lágbájá kèfèrí ni.
Bẹ́ẹ̀ náà ni.
Ǹjẹ́ kì í ṣe pé àwọn eléyẹn ti gbé súnà sẹ́gbẹ̀ẹ́?
Èmi tí mo wà yín sí àwọn onísùnà ń bẹ tí wọ́n kí ni wọ́n ní Ustaz Shakiru kèfèrí ni.
Súnà wọn nù?
Ah.
Títà náà yàbí.
Ẹ mọ tó fi ń pè mí kèfèrí, ṣé kí n sọ díẹ̀ fún yín náà? Wọ́n ní mo tẹ̀fí kíyàn kan, n sì tẹ̀fí kíyàn. Káàtì aṣọ pé mo lọ tẹ̀fí kí onítọ̀hún náà ni mo gbàgbé àbí ṣé yẹn ló ti sọ mí ní kèfèrí? Tó bá lo síbí, ó ti di kèfèrí. Tó bá lè sọpọ́ lọ́hùn, ó ti di kèfèrí. Tó bá lo tẹ̀sùbà, ó ti di kèfèrí.
Gùlátù là ń pò wọn nínú súnà.
Khawarij ni wọ́n. Wọ́n ṣe wọ́n sínú súnà. Àwòrán yìí kharij wọn súnà, wọ́n sínú súnà. Tó bá lọ kàmánà gbogbo àwọn ilé wọ̀nyí, ẹ wá rí pé ẹlòmíì bá débi pé ìtorí pé bàbá ẹ̀ ń lo tẹ̀sùbà, kò kírun sí lára, kò kí nìkan ni, kò kírun sí lára.
Kò kí bàbá ẹ̀ Níjọ́ bàbá ẹ̀ kú.
Pẹ̀lú ògo Ọlọ́run, kèfèrí ní bàbá ẹ̀.
Torí pé ń lo tẹ̀síbà.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kúlù bídà kúfùrù, pé lọ́dọ̀ tàwọn gbogbo bídà o kúfùrù ni, kì í ṣe lọ́dọ̀ tàwọn bídà kì í ṣe kèfèrí. Wọ́n náà ànábì o, ànábì sì sọ tó pé etí ara mi mo fi gbọ́ báyìí.
Ànábì ṣe kí ni?
Wọ́n náà ànábì sì sọ ìtàn ànábì sọ pé kúlù bídà ti ń dọ̀lálà, kúlù bídà kúfùrù ni, etí ara mi mo fi gbọ́. Àmọ́ tafsiri ti ń lọ lérí ẹ̀, eré ẹ̀ látúnṣe tafsiri lẹ́ni. Gbogbo àwọn ilé wọn yóò lè pé Islam. Ṣe rí Islam lásìkò yìí, ó ní àwọn ìṣòro. Àfi ká súnmọ́ra wa, àfi ká pera sákèsì, àfi ká orí ọjọ́ gba ẹ wá báyìí ló yẹ ká ṣe. Èyí tó burú lẹ́bọ la gbọ́dọ̀ gbà. Kò sí òrìṣà nu kéwú, kò sẹ́bọ nu kéwú.
Sí ní tá a fẹ́ gbà pẹ̀lú.
Èyí tó wá kú nìkan wá pera sákèsì, ẹ jẹ́ ká jọ wo bí, ẹ jẹ́ ká jọ ṣe báyìí. Ìyẹn gangan ló lè pé Islam. Ìyẹn gangan ní Islam pè mí àti yín sí. Kò ní ká máa fáwọn èèyàn dípúlọ́mù ọ̀hún iná. Nítorí báyìí, Ọlọ́run kò ṣàmọ̀nà wa, Ọlọ́run bá dá wọn padà o.
Abala tá tó gbalẹ̀ jù lásìkò wa nísìn, pàtàkì jùlọ láàyò láwùjọ àwọn àfáà náà ni wípé Àwọn group WhatsApp tá à ń kiri láàrin àwọn àfa tó wá di wípé àwọn group WhatsApp yẹn fàǹfà ìmọ̀ sọ̀rọ̀ síra ẹni tọ́pọ̀lọpọ̀ wá tún da gbogbo iṣẹ́ tí àwọn bàbá ti ṣe lánàá tẹ́lẹ̀ yóò mọ wá sọ̀rọ̀ sẹ́nìbọ̀dì. Àkíyèsí ò lè pé àwùjọ àwọn àfáàní sí.
Ẹ ṣeun. Àwùjọ àfa WhatsApp, àfa rẹ̀ kan kí lọ́gọ́ sí WhatsApp máa ṣe fatuwa o, àfa bu ni o. Níjọ́ ò lè ra àwọn àfọ olùmọ̀ kan kó gbọ́ sí WhatsApp rí? Wọ́n yà á gba ọ̀rọ̀ ẹ̀, wọ́n jù ní àbákẹ́mi níṣẹ́ méje WhatsApp ní àtẹnujẹ ló wà ń bẹ̀. Ẹ jẹ́ ń já yín sí. Wàláhi làzim, wàláhi làzim, mo fi ọba tí ẹ dá mi wà lọ́wọ́ ẹ̀, mo fi búra fún yín. Zaimu ahlal bid'ah fi tawasul al-ijtimai, ẹ àǹbùtíyé wọn lérí ẹ̀. Àmọ́ ohun táwa ń lé lọ́kọ́ nìyẹn. Wọ́n máa ń wọnú inbox fún yàn bí wèrè láti bá tọrọ nǹkan. Ọ̀kánjúwà ni wọ́n. Wọ́n máa wá jáṣẹ́ àwọn ẹni ìṣíwájú nítorí pé kọ́ lè bá fà wọ́n èèyàn. Wọ́n máa tàbùkù fáwọn ẹni tó ti lórúkọ nítorí kọ́ lè wọ́ eré àwọn tọ̀hún máa bẹ́ pé a sọ wọ́n dọ̀tá fún wọn. Àlọ́ mo fẹ́ fi òun ló eré ẹ̀ ní wá sí dé tafsiri báyìí. Ká máa bá ṣe aṣíwájú jẹ́ nítorí à ń wó ṣe aṣíwájú láti fi kọ́ tiwa, a lè rí tiwa kọ́.
Àwọn bàbá àná káwọn bẹ̀rẹ̀ tẹ́lu pé kíní àwọn àfa alágbájá.
Nígbà tá Al-Qur'ani bá sọ fún pé tilka ummatun qad khalat laha ma kasabat walakum ma kasabtum wala tusaluna amma kanu ya'malun. Ihun tí wọ́n ṣe jẹ́ tiwọn ní dáadáa, èyí tó kù díẹ̀ káàtó ó jẹ́ tiwọn, tìyín náà jẹ́ tiyín, ẹ má béèrè nípa títí wọn. Aburú ló pọ̀ jù nínú gúrúùpù WhatsApp, ẹ má yẹ kí n purọ́ fún yín. Oore inú èrò tó aburú ẹnu ká a sì ń kẹ́kọ̀ọ́ mbẹ́. Àjọ wà lérí ẹ̀ náà kọ́ ni tí bá jọ wà lérí réseaux sociaux ni aburú tó wà nínú ẹ̀ ó ju oore inú ẹ̀ lọ. Nǹkan ṣẹlẹ̀ tẹnu ò lè máa sọ tán lórí ọ̀rọ̀ gúrúùpù WhatsApp, ọ̀rọ̀ pọ̀, kò sì rẹ́sìdù pòrọ̀blẹ́mù ọ̀rọ̀ ẹ̀sìn wa. Àwọn kan tún bẹ ọmọ kéwú gọ́gùn làwọn, àwọn láfa gọ́gùn láfa tí wọn. Ara burú tí ń ṣẹlẹ̀ ní Islam náà tí mò ń fi lálùbáríkà mọ́. Wọn wá ní farabalẹ̀ káwọn tó fẹ́ kà lérí gọ́gùn, wọ́n máa lọ já sínú kòtò.
Ẹlòmíì gan ti ní èsì tí ń wá.
Náà ni.
Tó bá ti wá rí pé ọtí jọba ilé kan náà.
ó fẹ́ jọ Nígbà tí yẹn bá sọ yìí pé ànábì sọ yìí pé ìrun jímọ̀ o, ọ̀ràn yẹn ni fọkùnrin àtobìnrin. Ṣé wà nù ṣé ọ̀ràn yẹn ni kóbìnrin lọ jímọ̀? Ìhun tó ti wà lọ́pọ̀lẹ̀ ló sẹ́ẹ̀tì síbẹ̀. Mélòó la fẹ́ kà, Sheikh? Atọ́lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀yin ọmọ ìyá, tá a bá fẹ́ jèrè mọ̀ yìí, ẹ já padà sẹ́yìn ká kọ́ṣe lára àwọn aṣáájú pé ọ̀nà wọn náà gbà fi yege tó fi wá kàn wá lé ní tá a fi rí pé ah, alhamdulilayi, àsìkò yìí tún yàtọ̀ sí àsìkò títí wọn níbi pé ọ̀làjú ìmọ̀dé. Kó wá jẹ́ràn lọ́wọ́ fáwọn ọmọ tiwa náà tí ń bọ̀ lọ́la, ká pa àná pẹ̀lẹ́ nípọ̀, kó jẹ́ràn lọ́wọ́ fáwọn àwọn bàbá ti pàná wọn kó lé wa lọ́wọ́ pẹ̀lẹ́ ni o. Àná èní báwa náà ti kó láwọn ọmọ lọ́wọ́ lọ́la. Ariwo ẹ̀ là ń pa o, mi ń lọ́rẹ̀ẹ́, mi ń lọ́ta o. Ihun tí mo ń sọ ń ta bẹ́mi náà bẹ́ẹ̀ ni ta bá wọ̀ náà o. Kí kálukú lọ tún bẹ̀ ṣe ni o, pé ẹ̀sìn ní ń sọ̀rọ̀ ń ta bẹ́mi náà kọ́lọ́n kí ó kọ́ ogun àmọ́ ṣe. Àmín.
Àbá ní ká sọ kò ní í tán, àmọ́ wọn bá tọ́nà ní ká mẹ́nu bà lérí ẹ̀ lónìí náà yóò mọ̀ jẹ́ ìtají fún àwa àfáà náà tí a gbéṣẹ́ ọlọ́wọ́n ọba dání. Ẹnì kọ̀ọ̀kan wọn ní oṣù Ramadan yìí, ẹ jẹ́ gbìyànjú ká létò kan tá a mọ̀ ṣe. Àwa àfáà tọ́lọ́ ń bùn wá ní kéwú, tọ́lọ́ ń bùn wá ní mímọ̀, ẹ jẹ́ ká ní program kó mọ̀ já sí wípé gẹ́gẹ́ bí àwọn ustaz ti sọ fún wa, ustaz onífitọ́ láàmú ṣe káàkiri. Tá a bá sọ pé kí lè á gbèsè ẹ ní ètò ní tẹ́lẹ̀, ẹ ní ààyè tẹ̀fùsírì, ẹ ilé rédíò.
Kójà àwọn kan ní jáwọ́lá dàwíyà fáwọn
àwọn aláìní ní aláwọ̀ tí ń bẹ ní gbèríko gbèríko táwọn mú ìmọ̀ lọ bá wọn bẹ̀ tá sì mọ̀ máa ń fà ní lọ bá wọn níbẹ̀. Ẹ̀yìn ìlétò kan. Oṣù Ramadan táwọn yẹn sì fẹ́ gbọ́n yín rèé.
Àfáà tí o bá ti wúlò ní Ramadan kó mọ̀ pé òun ò wúlò. Tó o bá ti wúlò, tí ì bá ṣe nǹkan pàtàkì, ìwọ àfáà tó bá wúlò, tí ì bá ṣe nǹkan pàtàkì, ò lè kó nílùú ẹ̀ nínú Ramadan. Tẹ bá jẹ́ láfa kan tí ń déplacer kó lu kan wá sí ìlú kan, alátẹnujẹ ni, kò wúlò ń lu ẹ̀. Tó bá wúlò, àwọn èèyàn ò ní jó lọ. Tó bá wúlò, ìjọ díẹ̀ làwọn ẹ̀dá ṣẹfẹ́ ẹ gbọ́dọ̀ má lọ, ẹ má pẹ̀ sí wa. Èwo ní káfa kan bá jókòó lu èèyàn kan fáyì mọ́ oṣù kó ní òun lọ ṣe nǹkan kan, kò wúlò nílùú ẹ̀, irọ́ nípa fún yín. Ó bá yàtọ̀ máa sọ pé ṣé nǹkan tọ̀ sínú epo, kíní epo, ṣé òun ló tọ̀ sínú kíní epo ńgbà tó epo tọ́nu mọ́tò? Ẹ jáwọ́ kó ẹ kọ́ àwọn èèyàn lẹ́sìn, kọ́nà ń ṣe wá lẹ́lẹ́sìn, Sheikh.
Tó sáàsì wọn lọ́kọ́ bá sẹ́yìn lẹ́sàn rẹ̀.
Àmín.
Kí a fi kó gbá ètò yìí, ẹ bá wa ṣàdúrà fún àwọn aráalé.
Tó a kí gbogbo ẹ̀yin ará lé o, Ọlọ́run kó bá wa kí yín o.
Èyí tá a sọ ó lè má tẹ́ yín lọ́rùn, ṣùgbọ́n kẹ́ mọ̀ pé a sọ nítorí tọ́lọ́run ni. A sọ láti fi dánú bí èèyàn kan àbí láti fi dánú èèyàn kan dùn. A sọ àfi pera wa sákèsì ni. Iṣó náà ń bẹ lára àwa náà tá a sọ o. Ẹ má rò pé bóyá àwa mọ́ kó nú ẹ̀, a sọ gbogbo ẹ̀ pọ̀ ni o. Èyí tó bá ṣe déédéé tó Ọlọ́run ọba lẹ́yìn náà Ànábì wa Muhammad ni o. Èyí tó bá bá tí ò bá bá tó látọwọ́ mi látọ̀ ṣe èṣù ni o. Ọlọ́run ọba àti ànábì rẹ̀ wọ́n bọ́ bá wọ́n bọ́ pẹ̀sẹ̀ kó mbẹ̀ kọ́lọ́n kó ṣe àforíjì fún wa. Akínyìn dókítọ̀rù tí ẹ gbà wá lálejò, gbogbo ẹ̀yin tí ẹ wò wá akínyìn, ẹ̀yin tẹ́ ṣe olùgbọ̀wọ́ ètò, Ọlọ́run mára yín láre. Gbogbo ẹ̀yin tẹkinísíẹ̀n, Ọlọ́run ọba kó bá yín gba àdúrà yín. Ẹ̀yin tẹ́ gbé wa wá tẹ́ tún dá wa padà, Ọlọ́run kó sẹ́yìn náà lẹ́sàn-án rẹ̀. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀ títí di ìgbà míì tí a tún máa pàdé. Dumtum fi hifzillahi wa ri'ayatihi.
Subhanakallahumma wa bihamdik.
Nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.